Ìyá Bùnmi.
Lọ́kọ mi.
Mo wọlé sílẹ̀, gbọ́n mi sọ fún mi pé o ìwà lórí ààrẹ yìí. Ọlọ́run á máa fún ẹ lálàáfíà. Ó máa ní dẹ́rù ẹlẹ́fẹ́ lòmí ìṣọ́. Ẹ̀mí gígùn àtàlàáfíà máa tó ẹ.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Ẹ̀gbọ́n mi, ẹ wá.
Ẹ ṣé ìyá ọkọ mi.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe wá ṣe táìsàn yìí fi wá di tọ́lọ́jọ́ pípẹ́ báyìí.
Kò sí ní tá a ṣe tán nígbà gbé lọ ilé ìwòsàn tá a náwó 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 lọ́hùn tó wó fẹ́ tán ńlá bá gbé wálé. Èyí tó tiẹ̀ bani lọ́kàn jẹ́ ni pé wọn ò rí nǹkan kan sọ fún wa pàtó pé báyìí pé nǹkan báyìí ní í ṣe.
Ó dà, Yorùbá bọ̀ wọ́n ní òye làgbà ń wò. Ńgbà tó wá di báyìí, àkíyèsí wo lẹ̀yin pa sí?
Wọn ò ṣàkíyèsí kankan náà ju pé wọ́n ṣá mọ̀ pé ṣé wọ́n mọ̀ pé ọmọ ìlú mú wa lọ sí ibi tí wọ́n gbé ti wo ìyá Tolúlọpẹ́ sàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bára eléyìí ti dá tán bẹ́ẹ̀ ni tiẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ara tí wọ́n máa ń sọ rèé o pé oore níwọ̀n. Ṣé ẹ mọ̀ yìí pé bí ìgbà tí èèyàn gbé oúnjẹ kúrò wájú àwọn tó ń jẹ ni. Bá lọ bá sì wá lọ, àbọ̀ àbọ̀ ṣèṣì ni kó má jábọ̀ náà ló ń bọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé oore níwọ̀n. Torí bẹ́ẹ̀ mi ti ń wo àìsàn yìí o, àìsàn àwọn àgbà ni.
Wá á ti àṣe.
Kò sí ní tá a ṣe, àkùnfàdúrà ni. Àdúrà tá a máa máa gbà ní pé náà ṣe níta àìsàn kó má ṣe ń tọ́ lọ́jọ́ o.
Àṣé orí níwọ̀n tòótọ́.
Orí níwọ̀n. Orí ọ̀rọ̀ Bùnmi mo ṣe ránṣẹ́ pé.
Èmi ló ṣe.
Kò sí nǹkan kan, kò sábúrú, kò sì ní sábúrú.
Àmín.
Ṣé mọ̀ pé nígbà tí ìyá Bùnmi tó ti ṣàìsàn, tá a sì ti wò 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 tó ti já sí tọlọ́jọ́, àmọ́ a dúpẹ́ ó tiẹ̀ fi ọmọ kan lẹ̀ fún mi. Ṣé mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ ìyáálé ìyá Bùnmi obìnrin ni, Bùnmi pàápàá obìnrin ni. Bí ìyáálé ìyá rẹ̀ bá ń tọ́jú obìnrin tọwọ́ ẹ̀, ẹ̀ yóò ń dá Bùnmi fèmí náà kó máa bá mi gbé kí n tọ́jú rẹ̀.
Ẹ wá gbà mí, àyà mi mọ̀ ti já.
Àyà mi padà wá gbòó kan.
Ẹ pààyàn. Ṣé torí irú èyí ò lẹ ṣe tí wàá torí ẹ̀ pè pàdé?
Kò tó pè pàdé lé lórí.
Ó tó pè pàdé. Ó tó pè pàdé àbí? Ẹ̀gbọ́n mi ẹ fi sọ̀rọ̀ o.
Èsì kí ni wàá tó fi ṣé etí ẹ̀gbọ́n ọ̀dà ọ̀dà bó ti yẹ orí náà nù. Ẹ̀yìn obìnrin tó lóyún sínú tọkọ rẹ̀ ní í ṣe.
Bẹ́ẹ̀ni.
Orí mi lókun náà lè ń bá mi fà. Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀ wọ́n pàṣẹ. Ṣé kọ́ ọmọ mú Bùnmi lọ? Mú un lọ. Dúró náà Àbíkẹ́. Ṣé bí wọn bá tiẹ̀ wá sí nílé tó o bá wọlé wá tó o mú Bùnmi lọ? Ṣé ọlọ́pàá ni wọ́n á fi mú ọ ni? Àbí ìwé lọ́wọ́ nínú ẹ̀yin méjèèjì tẹ́ ẹ bá mú Bùnmi lọ wọ́n á pé kọ́ lọ bá àwọn bá padà wá.
Tọ́ ọmọ ìyàlẹ́nu ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wọn ò pariwo. Àṣẹ ni ẹ pa. Ẹlẹ́yọ̀ǹda Bùnmi fún wa. Ẹlẹ́ẹ̀kejì ẹ wá ṣàdúrà fún Bùnmi. Kọ́ gẹ́gẹ́ bí ọmọdé ògbóná lọ́ọ̀dẹ wọn. Ọ̀tán.
Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀ ọ̀dà mọ̀ pàṣẹ sọ́tà ẹ mọ̀ mú un lọ. Kò sì ní ṣàìsàn fún ọ o.
Àmín.
Kò ní burú mọ́ ọ lọ́wọ́, kò ní gbóná látàárọ̀ dalẹ́.
Àtàwọn tìẹ náà.
Àmín. Àti tèmi náà.
Wọ́n ṣoríire papọ̀ gbogbo yín, ẹ wà bí ẹ gbogbo àwọn ọmọ náà lọ́wọ́.
Ìwọ lẹni àkọ́kọ́, ẹni àyànmọ́ ni tí ó bá ní gbé dalẹ̀, tí ó jẹ́ ẹni kejì ẹni, òun lẹni àkọ́kọ́. Má fọmọ wa ní wá lára, má fọmọ wa wàhálà wa, gbogbo kìràkìtà wà lórí ọmọ tí ó jẹ́ ẹni kejì ẹni, òun lẹni àkọ́kọ́. Má fọmọ wa ní wá lára, má fọmọ wa wàhálà wa, gbogbo kìràkìtà wà lórí ọmọ, ká má pasán lórí ọmọ, orí jẹ́ àjèrè ọmọ. Ìwọ lẹni àkọ́kọ́, ẹni àyànmọ́ ni tí ó bá ní gbé dalẹ̀, tí ó jẹ́ ẹni kejì ẹni, òun lẹni àkọ́kọ́. Òkòtò ìfẹ́ ń jó ràìnràìn lógún ọdún, bíná ìfẹ́ ń jó búlábúlá lọ́gbọ̀n oṣù, bẹ́lẹ́dà ò bá pani kò látọ̀run, ẹni a nífẹ̀ẹ́ sí ó lè má jẹ́ ní àkọ́kọ́ lórí ọkàn ẹni. Ìwọ lẹni àkọ́kọ́, ẹni àyànmọ́ ni tí ó bá ní gbé dalẹ̀, tí ó jẹ́ ẹni kejì ẹni, òun lẹni àkọ́kọ́. Àdámọ́ ẹni kò lè yá ni, àkọsílẹ̀ ẹni kò lè ta sí gbogbo ìrìn àjò ẹ̀dá láyé, ẹni orí bá dání mọ́ni ta ó jọ wá pọ̀ títí, ṣóhun lẹni àkọ́kọ́. Ìwọ lẹni àkọ́kọ́, ẹni àyànmọ́ ni tí ó bá ní gbé dalẹ̀, tí ó jẹ́ ẹni kejì ẹni, òun lẹni àkọ́kọ́.
Ta ni ẹ?
Ọ̀rẹ́. Báwo ni? Fine, fine, fine. Àwọn ló ṣe o.
Kò sí tọ́lọ́run lọ yẹn.
Báwo ni gbogbo ẹ̀?
Kò sí rẹpẹtẹ.
O lè sọ pé kò sí rẹpẹtẹ. Ẹ kí ló wá dé tó jáde?
Kò sí nǹkan kan kò kàn mí kí n jáde ni. Mo mọ̀ pé nígbà míì ìta máa ń súyàn, èèyàn kan ṣáà lèkè sínú ilé.
Wálé, kò wẹ́ kó jáde. Wò ó, ṣé o mọ̀ yín pé ọ̀rẹ́ èmi àti ìwọ ó ti kọjá eléyìí tí a máa ma fi ọ̀rọ̀ sábẹ́ ẹnu sọ fúnra wa. Wálé, mo pè ẹ́ níjẹta, kò wẹ́ kó jáde náà ló tẹnu mọ́. Nísìnyí náà mi ò sọmọdé náà. Ó dẹ̀ ròyìn pé kì í ṣe torí pé ọmọbìnrin kan fi ẹ́ lẹ̀ ní ilé tó wá kóra ẹ̀ sí. Wálé, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Obìnrin ò kí ń kọ́ni sílẹ̀ ká sopọ̀, kò ṣẹlẹ̀ rí níran Yorùbá. Tóbìnrin bá dẹ̀ kọ́ni, obìnrin náà là á padà fẹ́. Wo bẹ́ẹ̀ bá torí onípele tó bá sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà, àìmọye alábàjá tó máa kọjá lórí sàárè ẹ̀.
Lẹ́kan orí sọ, ṣùgbọ́n jẹ́ fi kankan yé ẹ. A ní kí ohun tó ní ó bọ́ síta, ohun tó dáa ló yọjú. Dúnà tí ohun tó dáa bá wùn yàn kọ́.
Wo lóòótọ́ orí sọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àdúrà wa ni pé nǹkan tó wù wá kó má pa wá, èyí tó dẹ̀ máa pa wá kó má wù wá. Ọ̀rẹ́ mi, o gbọ́dọ̀ túraká. Wo èmi máa dé sàlẹ̀ mi. Túraká ni o.
Mo ti gbọ́ sẹ́mu ti gbọ́. Ó ṣe. Ìyàwó ẹ̀ ní pàtí àwa.
Mọ́mí, àjọ máa tó oúnjẹ yẹn ni.
Látara mi tí mo bá àwọn ọmọ tó ń bọ̀ ìgbọ́n bẹ́ẹ̀ ló ṣe ń rìn, ṣùgbọ́n lálẹ́ yìí àjọ máa ń rìn.
Èèyàn dàbí ìwà tó ń wá tó ń jẹ́ kiri.
Ọ̀rọ̀ náà kúrò níbẹ̀ mo ṣe gbé mi wá sí ìlú pẹ̀lú mi rẹ̀ ìlú gbà mí fún wa.
Ọ̀rẹ́ mi, mo kárí ọmọdé yìí. Àdẹ́sì.
Owó ọjọ́ ẹgbẹ́ máa fi balógun lẹ́yìn obìnrin.
Kò jókòó wà lọ́wọ́ ọkọ wọn àgbà.
Owó lẹ ṣe.
Kí ló tẹ ṣe dájú kò báyìí?
Kò sí báyìí.
Láti ìgbà tẹ́yìn àti ọ̀rẹ́ yín ti wọnú ilé ìgbafẹ́ yìí mo ti ń wò yín. Mo ní Fálọlá lórúkọ mi. Mo jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ lórí ẹ̀rọ gbogbo ìṣe ayárabíàṣá táwọn olóyìnbó ń pè ní computer analyst. Ẹ má bínú, ọtí rùn lẹ́nu mi àbí? Ó dà pé ẹ fẹ́ràn òórùn ọtí rárá.
Yàtọ̀ sí pé mi ò fẹ́ràn òórùn ọtí, mi ò fẹ́ràn obìnrin tó bá mu ọtí rárá. Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú. Á jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ sọ lálẹ́ ló máa fòpin sí ọtí mímu mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Náà kò sí wàhálà.
Ṣé mo rí ìwé ṣá?
Wálé Alọ́ba lórúkọ mi.
Wálé Alọ́ba. Orí ńlá àti ìdùnnú pàtàkì ló máa jẹ́ fún ọmọkùnrin tó bá fi ní ṣọkọ.
Kí ló gbà lérò?
Ẹ máa rẹwà lọ́mọdé. Ẹ tún tutù níwà, òun dájú kò yìí, kò tí kò sí sìgá, kò tún sẹ́rù lẹ́gbẹ̀ẹ́ yín. Wá tí kò.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ṣé mo ní máa gbà tiẹ̀ ni?
Láti bàtà tí wọ́n mi rí, ni mo ti gbà tí ń kọ̀. Bí ìgbà tójú owó sunkún omi tó wà mí, tó sì bàtà sunkún odò tó ń dò. Wálé, láì mọ̀ ẹ́ tẹ́lẹ̀. Ìfẹ́ rẹ ti kó tútù bá ń kọ́ mi.
Ó dà kò sí bàjẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n ọjọ́ ti pẹ́ táwọn èèyàn kan tí wọ́n mọ̀ mí dáadáa tí wọ́n ti máa ń pè mí ní Wálé Alọ́ba aláyàmálálẹ́, orúkọ tèmi nìyẹn.
Ó yẹ ọlọ́ọ̀yà. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́kàn yín wá síbi ṣá?
Mi ò gbọ́kàn mi wá o, ọkọ̀ rẹ̀ mi lágbé wá.
Ó tiẹ̀ ti dà pé ẹ lè fọkàn mi gbé mi délé. Ẹ wò bí mo ṣe wà yìí. Mi ò lè wọkọ̀ kankan rárá. Mo ti yó kẹ́rì.
Kẹ́ ẹ fi ọkọ̀ tí ẹ gbé ẹ délé. Àwọn èèyàn rò pé yẹn lè ṣe ṣe níbo ni mo mọ̀ tẹ́ ń gbé?
Inú ìgbàlà Yorùbá.
Ọ̀rẹ́ mi.
Báwo?
Mo ní Fálọlá lórúkọ mi. Mo rí pé bẹ́ẹ̀ ń ṣe dájú kò yẹ kò dáa rárá. Torí ẹ̀ ń ṣe ní kí wọ́n bá wọn sọ̀rọ̀.
Wà lè ṣe kẹ́ màá rí kẹ́ o. Ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ máa lọ àbí?
Ẹ jọ̀ọ́ sẹ́yìn náà ti lọ rárá. Ẹ̀yin ṣé rí, mo fẹ́ kọ̀ ní fi mọ́tò mi gbé mi délé. Irú mi ṣe wà yìí. Mo ti yó kẹ́rì. Mi ò lè ra má bà.
Ó fi mọ́tò bí ẹnu sílé òun wà. Ẹ tẹ̀ ẹ bí bá tẹ̀ ṣe ẹ tẹ̀ jájá rí.
Ọmọ abílẹ̀ ti fẹ́ olódì wọlé wá. Ẹ bá mi dúpẹ́ Ọlọ́run ayọ̀ wọlé wẹ́rẹ́. Wẹ́rẹ́ iṣẹ́ Olúwa níbẹ̀. Wẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run níbẹ̀.
Bùnmi, àti dé wo bí ìwà àdúgbò tá a wà iṣẹ́ àti dọ́dọ̀ yín. Bùnmi, àníbo lọ́dọ̀ yín sẹ́ ibi wà ẹ̀ ok. Ṣé wojú mi sẹ́? Ṣé mi dàgbù báyìí wọ̀ lọ? Bùnmi, Bùnmi, àníbo nílé ọ̀dọ̀ yìí, ibo lọ́dọ̀ yìí, ibo ló ń gbé? Ojú mi náà. Bùnmi. Ṣé alágbára mi wá sókè bàbá ìwọ náà lọ àbí wàhálà òṣèkúra mi sí? Ta ni ẹ kó wọlé?
Àwọn ènìyàn ń béèrè.
Ah, lẹ́ka ti sọjí náà wá dúró síbẹ̀ ní kàn wọlé jáde.
Ṣé o sùn dáadáa? Má bínú pé ilé ọ̀dọ̀ mi ni mo gbé ẹ wá o. Ìdí ni wípé o ti mọ tí ó kọjá yìí lálẹ́ àná. Gbogbo bí mo ṣe ń béèrè ọ̀nà ilé rẹ lọ́wọ́ rẹ, o ò lè fún mi lésì kankan. Nígbà tí mo gbé ẹ dé ilé ọ̀dọ̀ mi ni mo ṣẹ̀ṣẹ̀ fún gbogbo aṣọ àti àwọ̀tẹ́lẹ̀ tí o wọ̀. Má bínú, mo sáré lọ fún àwọn ètò kan níbi iṣẹ́. Ìgbàkúgbà tó bá fẹ́ máa lọ, rí dájú pé o tilẹ̀kùn mi. Mo ti mú kọ́kọ́rọ́ mi dání. O lè pè mí sórí nọ́mbà tí mo kọ sílẹ̀ yìí.
Báwo ni báyìí ṣe ni?
A dúpẹ́. Báwo dẹ̀ lànà?
Ah, ìṣòro ọ̀rọ̀ tàná tó dárúkọ yẹn mi ò gbọ́dọ̀ tán ẹ́. Ó ní bó ṣe rí ọkàn kò mí sí wàhálà fúnra ẹ̀ ni.
Ṣé ó ń lera ni?
Ẹ kì í ṣe pé lílera èyí tó ṣẹlẹ̀ jù lé kí ẹ ò lera lọ. Bá ti ṣe ń lọ àti inú mọ́tò ni mo ti ń rérè pé ó dà pé kì í ṣòun nìkan ni ó dájókòó mọ́. Ṣó ti yẹ ẹ́ sìn gúnfẹ́ ọtí kan rùn ní gbò ní gbogbo ní mọ́tò. Lójijì ó kàn ní kí n dúró níbi kan ní bá dẹ̀ dúró. Ìdúró tí mo ṣáà dúró ṣáà máa. Ibo ni ilé yín bẹ̀ ọ́, ṣé ibi ni àbí ilé kejì? Ǹjẹ́ kó bọ́lẹ̀ báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí níbí ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ gbọ́? Lọ́rọ̀ kan ṣá bí mo ṣe gbé lọ́lé nítorí kò lè júwe ilé. Ilé mi ló sùn mọ́jú àárọ̀ yìí. Ilé mi ló sùn.
Àdúrà tá à ń gbà náà nìyẹn, àbí?
Àdúrà kàtìkàtì wo lẹ́ ń gbà?
Òun wò ó ràn.
Nǹkan tó ṣẹlẹ̀ ju gbogbo ìtẹ́yìn sọ yìí lọ ràn án. Àbọ̀ a ní gbogbo nígbà yẹn ń kù fọ́tì ni. Láàárọ̀ yìí mo kàn ṣáà mú kálàmù mi bá fi kọ ìwé pélébé kan kalẹ̀. Tó bá jí kọ́lọ́ kó má kọ àtúnrí wa o.
Ẹ èyí tá à ń sọ dùn tí ẹ̀dùn náà bó ti bá rọrùn kátikàti ọmọ tí lásán lásán yẹn pàdé.
Ibẹ̀ tó ní kí n já jáde lánàá náà nìyí àdẹ jáde ìgbọ́rọ̀ kọ́ṣá òun ní kó bí.
Sọjí, kí ni wọ́n tún sọ yìí? Bàbá Dàpọ̀ ni wọ́n ń pè wọ́n, wọ́n ń pè mí ní bàbá Yéwándé. Bàbá ta lòun? Kì í ó yẹ ká máa yọgi kan nínú iná ká máa jù ká ní kò jó dáadáa. Ó yẹ ká máa gbà níyànjú kóun náà tiẹ̀ bí kan sáyé. Igi yóò da, òun yóò dànù, tọ̀hún yóò da, òun yóò dànù. Kò ní jẹ́ kọ́gbẹ̀ tètè jí náà.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Tí n bá gbọ́ ẹyẹ dáadáa, kí n fẹ́yàwó, òótọ́ ni nǹkan tẹ́ sọ. Ṣùgbọ́n tí n bá máa fẹ́yàwó, kì í ṣe irú ọmọdé yẹn. Ìwà tiẹ̀ ti yàtọ̀ sí ìlànà ẹ̀sìn tèmi.
Ọ̀rẹ́ mi, ilé yóò dá tọ̀hún ò dá, ńjọ́ wo ló fẹ́ ṣe léyìí dá? Ọmọ tó ń sọ yìí ló padà wá dá.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ṣé Wálé Alọ́ba ni mò ń bá sọ̀rọ̀?
Wálé Alọ́ba ló ń sọ̀rọ̀, ta ni mo ń bá sọ̀rọ̀?
Kásán, Bùnmi Fálọlá ló ń sọ̀rọ̀ yìí.
Ah, Bùnmi Fálọlá, báwo ni?
Dáadáa ni, mo ti délé ọ̀dọ̀ mi. Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣeun àná o.
Ah, kò tọ́pẹ́. Ọlọ́run rán wa pé ká ṣe wa ní òre ni. Irú òpó tó yẹ wà lánàá yẹn, mi gbọ́dọ̀ máa ṣèrànlọ́wọ́ fún ẹ.
Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí, ó ṣe gan-an.
Kò burú, ṣe, mo dúpẹ́.
Ẹ Wálé jọ̀ọ́, mo gbàgbé nǹkan pàtàkì kan sọ́dọ̀ ẹ lánàá ni.
Kí ni nǹkan náà? Àti pé gbọ́dọ̀ gbàgbé sí.
Ah, má ṣe ìrànú, jẹ́ kí wàá mú fúnra mi.
Irọ́, èmi ní pípọ̀ ojúwe bóyá nǹkan tí mo lè sáré lọ bẹ́ẹ̀ mú kò lè padà wá gbà nínú ọ́fíìsì mi ni.
Ìwọ má ṣe ìrànú, ìgbàkigbà tó bá ráyè, ìwọ pè mí, màá wá mú fúnra mi.
Ó dà, kò burú. Tí n bá ṣíwọ́ nírọ̀lẹ́, màá pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n.
Ok, màá lọ sọ bẹ́ẹ̀. Ó dàbọ̀, bá mi kí òǹkùlé kan.
Lẹ́kan, òun náà wà lọ́dọ̀ mi ń ba ẹ̀, ṣó fẹ́ bá sọ̀rọ̀ ni?
Jẹ́ bá wọn sọ̀rọ̀.
Ọ̀rẹ́, kò burú, dúró.
Hello.
Hello, òǹkùlé kan, ṣé wàá pa?
Mo máa rò pé ò ní béèrè mi ni. Ìjà yẹn bá pọ̀ jù o.
Báwo mo ṣe ní béèrè yìí? Ẹ̀yin ọ̀rẹ́ ọkọ mi tímọ́tímọ́.
Tó bá ti mọ̀ bẹ́ẹ̀.
Ìyàwó yín kà táwọn ọmọ yín?
Àwọn náà wà lálàáfíà. Ṣé ẹ̀rọ alágbèéká tiẹ̀ lélẹ́yìí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò burú, màá gbà lọ́wọ́ ọkọ ẹ̀. Ṣé o sì fẹ́ bọ́kọ ẹ sọ̀rọ̀?
Ó tí mo ti bá sọ nǹkan tí mo fẹ́ sọ tán.
Ọ̀dà kò burú o.
Gbà, mi ò rò pé ọmọkùnrin yìí mọ nǹkan tó ń ṣe. Èwo ni ṣó fẹ́ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ tó ń sọ fún sí?
Wálé, ṣe bẹ́ẹ̀ mi lèmi mọ tí mi gangan gbọ́.
Kí ló gbọ́?
Ohun tó ń bọ́ ń fẹnu lé ni pé ọkọ mi, ọkọ mi, ọkọ mi lélẹ́yìí tó já sí pé ìfẹ́ ìgan ti kọjá bí wọ́n fẹ́ ṣe rò.
Ọlọ́run ni kò bá irú gbígbà tí èrò lẹ́nu alẹ́ àná sáàárọ̀ ìlú ti gba tèmi. Wọ́n fàpẹ̀rẹ̀ yìí kó ẹ jẹ́ ká jùmọ̀ ilẹ̀ sá ju gbogbo ẹ lọ. Lẹ́tà tí mo tún ṣẹ̀ṣẹ̀ gbà lọ́dọ̀ àwọn tí wọ́n gbéṣẹ́ fún wa nìyí. Mo fẹ́ rìnrìn àjò kan lópin òpin ọ̀sẹ̀ yìí dẹ̀ ni.
Ibo ló tún lọ lọ́tẹ̀ yìí?
Lákọ̀ọ́kọ́ náà, ó dà pé Ìbàdàn ni màá fi ṣe ibùdúró lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Màá máa káàkiri mi ní gbogbo Ìbàràpá, Làlátẹ̀, Igbó Ọ̀rà, lọ sí gbogbo Òkè Ògùn, wá sí iye wa mi báyìí. Tó bá ṣiṣẹ́ láti wọnú bíi ìlú àwọn Àjàṣẹ́ mọ́ Ìdọ̀fà kankan, Pákí àti àgbàdo ìyẹn ṣàṣojú àtijọba ló ń gbà kan rí. Ètò tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé kùkùtà yín àgbàdo kúrò lẹ́yìn ẹ̀. Wọ́n tún béèrè fún yẹn náà.
Kí nìyẹn tún lè ṣe?
Kò yẹ kò yé mi, ìbí káwa ti wà ní wọ́n lè láwọn fẹ́ tí kòkòrò bá ti jẹ ṣá.
Wẹ́, àdúrà tá à ń gbà náà nìyẹn. Wọ́n ní tàdúrà bá ń gbà ní apá aládùúrà pàápàá kò ní ká.
Ọ̀nà ẹ̀ bó ṣe wà ní Ọlọ́run ṣe.
Tàbí ọ̀sẹ̀ 3 kọ́ ló fẹ́ lò yẹn.
Ẹ ó ṣeé ṣe, ibi tí mò ń lọ yẹn ló máa sọ àbọ̀.
Ẹ ǹjẹ́ o mọ tó wá sí ọkàn tèmi? Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé lílọ tó ń lọ yìí kì í ṣe ìrìn àjò ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Kí ló ṣe tó kúkú lọ pé Bùnmi? Kẹ̀dẹ̀jọ samúgbálẹ́gbẹ̀ẹ́ lọ, má ṣe wọ nìkan.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́ pé wò sọ̀rọ̀ ọmọkùnrin yìí ọjọ́ jẹ́ bá sọ̀rọ̀ àwọn ọmọ ló máa fi ṣeré tiẹ̀.
Kí ló burú nínú kó o pè Bùnmi?
Ṣọ́ọ̀mù tí lè jú ọ̀pẹ sílẹ̀. Nǹkan tí mo béèrè nìyẹn, ṣọ́ọ̀mù tí mo lọ sí ọmọ tí kọ̀.
Ó dà.
Ọmọ tí kọ̀. Báwo ni ṣé ká lọ gbádùn ara wa ni?
Kò burú, ó yá yá.
Àdúrà o.
Ẹ jọ̀ọ́, Wálé ni mo béèrè.
Wọ́n ti rìnrìn àjò.
Ìrìn àjò? Láti ìgbà wo ló ti lọ?
Ọ̀sẹ̀ tó kọjá.
Àbájọ, ó kò ń pàgọ́ ẹ̀ títí kò lọ. Ẹ jọ̀ọ́ àǹtí, ṣé mo bí tán lọ?
Mi lè sọ yẹn mi.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín. Ọ́fíìsì. Ẹ má wọrí, má débẹ̀ yín sí. Ok, ẹ ṣé, mo bọ̀. Ọ̀dà.
Ah, Sọjí, ó máa kú jókòó. Ẹ kí n kúkú bá yín jókòó báyìí. Bùnmi Fálọlá nìyẹn. Lágbára Ọlọ́run á di Bùnmi Alọ́ba.
Aya lọ́ba. Kí ló dára bá yín?
Ẹ káàsán sá, àdúpẹ́.
Ẹ kú gbádùn ẹ̀dẹ̀kú ìlú yìí.
Bùnmi Bùnmi, Sọjí kẹta wa nìyẹn. Àrùn mẹ́ta tí òkè dọ̀bẹ̀ nù.
Ẹ̀yẹ.
Yeah, ó ti ka gbogbo product wa nìyẹn.
Ṣé nǹkan tí Wálé wá ṣe fún mi dà báyìí? Ẹ́ kí Wálé lọ sí ìrìn àjò kó má lè dágbére fún mi. Nígbà tí mo délé ni mo bá ògbólẹ̀kùn títì. Ara ilé wọn gan ló ṣe ń ṣàlàyé fún mi pé ó rìnrìn àjò bí ọjọ́ 3 sẹ́yìn. Ẹ ṣó dá bẹ́ẹ̀?
Bùnmi, ṣé o mọ̀ wípé tí ò bá jẹ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ lè sọ pé mi fi gbogbo ara gbà yìí pé Wálé lè travel kó má sọ fún ẹ.
Ṣé màá máa parọ́ fún yín ni? Kó dágbére fún mi rárá.
Ó dà, bóyá ká gbà yìí pé torí pé ìrìn àjò yẹn bọ́ sí pàjáwìrì ni ò jẹ́ kó sọ fún ẹ. Sọjí, àbí?
Bẹ́ẹ̀ ni, aya wa sórí ọjọ́ tí ó máa rìnrìn àjò yẹn kò ró tì tẹ́lẹ̀. Akọ̀dé ọ́fíìsì ẹ̀ bó ṣe mú lẹ́tà jáde rí pé ọmọ àtúntì gbé lẹ́tà pé kó òun rìnrìn àjò.
Kò sí bó ṣe lè bọ́ sí pàjáwìrì tó. Ó yẹ kí Wálé lè pè mí lórí aago. Ó yẹ kó lè dágbére fún mi lórí aago. Àìló ló máa ná.
Wọ́n máa wo, ó lè gbìyànjú àti máa pè é o, kó jẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiẹ̀ ní kí ẹ kò lọ.
Ẹ ṣáà ń gbé lẹ́yìn ọ̀rẹ́ yìí ṣá.
Bùnmi, kò dẹ̀ rí bó ṣe ròye o. Ṣebí gbogbo wa náà la ṣáà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́kíṣẹ́ tí àwọn ẹ̀rọ alágbèéká wa ń ṣe lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Dákúdájí ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n nǹkan kan tèmi máa fi dá ẹ lójú ni pé tí Wálé bá fi lè pè mí báyìí, ọ̀rọ̀ ẹni máa kọ́kọ́ sọ fún un. Á dẹ̀ pé ẹ̀ ìyẹn tún kọ́.
Mo ti kí ni mo fẹ́ ṣe sí i? Èèyàn mẹ́ta ní ó ká lọ, ó lóun tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó o kọ̀ bó o lọ ń kọ́, tó bá mú ẹ tipátipá, kí ló fẹ́ ṣe sí i? Iṣẹ́ ìlẹ̀gbọ́n tó yín.
Kò lè sírù yẹn.
Anyway, ká ṣàgbà ipò tí mí ìsọkọ ẹ.
Mo mí sẹ́.
Kí ni kí n fún ẹ ń sìn yìí?
Nǹkan kí nǹkan tẹ́ bá fún mi.
Mo bọ̀.
Ẹ wá náà, ẹ ibo ló wà lọ báyìí?
Ìbàdàn ló lọ.
Àdúgbò bọ́ nìbàdàn ló lọ.
Ìyẹn lèmi ò mọ̀ o. Tèmi ni pé kémi ṣáà ti ṣẹ́ lálejò, kò má dẹ̀ ti mí ìsọkọ ẹ rárá. Kí ni kí n fi ṣẹ́ lálejò?
Nǹkan kí nǹkan tẹ́ bá ní ẹ lè fi ṣe mí lájòjò.
Lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ náà wà kan tí wọ́n fi jógẹ̀.
Inú èmi náà dùn láti.
Ẹ lè gbádùn rẹ.
Máa wọlé, máa wọlé bọ̀ ọ̀rẹ́ mi. Láti jọ yìí, kí ló dé? Tí ẹ dúró ná. Èwo ló wá dàbúrà bí alájà ẹ̀? Alájà tó dé kẹjà.
Ojú ló ń kọ́ ẹ, màá tó lọ. Ṣàlàáfíà mo bá ẹ ṣá.
Àdúpẹ́, àdúpẹ́. Kí ló dé? Àti ẹ̀rí ègbò rárá ni wọ́n wá sí club house. Kí ló dé?
Ṣadé, bá a bá dàgbà ju bàǹtí onírù lọ, ọmọ ẹni là ń bọ̀ fún un. Àbúrò rẹ̀ ni béèrè-béèrè a máa ń dàgbà sí nìyí. Bá a ṣe rí lọ́dún yìí, ó máa yàtọ̀ sí tọdún tó ń bọ̀ o. Nítorí ìdí èyí, ọ̀rẹ́, èmi ti fẹ́ fàdàgbà ètò tèmi rọ̀ síbì kan báyìí o.
Ṣé pé o ti fẹ́ wọlé ọkọ?
Ṣé kò wá tó bẹ́ẹ̀ ni? Owó tá a fi lugi, tá a fi lọ̀pẹ, lórí ọ̀hún ò bá fọ́ káyà àdìmú ṣinṣin ni.
Ó dáa o, ọ̀dọ̀ ta lẹ fẹ́ fi àdàgbé ètò tí ń rọ̀ sí báyìí o?
Ọ̀rẹ́ mi, mo pàdé ọmọkùnrin kan tó rẹwà gan. Wálé Alọ́ba lórúkọ ẹ̀ jẹ́. Oníṣẹ́ àdáni ni. Ọ̀sẹ̀ tó kọjá ni mo pàdé ẹ̀ ní club house.
Ṣé kò ti níyàwó?
Ìyàwó? Mi ò rò bẹ́ẹ̀ o. Mi ì rápẹ̀rẹ̀ obìnrin kankan nílé ìgbà tó gbogbo ilé ẹ̀. Ó lè ti wá bímọ rí o, àmọ́ ṣá ti wá fẹ́yàwó wá gbé mi sílé ẹ̀ ṣá.
Ilé ẹ̀ ló gbé ẹ lọ. Ilé ló gbé ẹ lọ. Ẹ ti paná rẹpẹtẹ ọ̀rẹ́ mi, ẹ ti ṣe gbá ṣàwo.
Ṣadé, ó tì o. Òkùnkùn ò ṣáà lè kùn kó nínú màmú mi. Bí mo ṣe fira mi lẹ̀ kí Kí n tó lọ sí club house tí mo pàdé ẹ̀. Òun náà mo ṣe bára mi. Bó tiẹ̀ jẹ́ pé mo mọ tí yóò mo bì sí gbogbo ara mi. Ó dẹ̀ bá mi bọ́ aṣọ mi, dáwọ̀ tẹ́lẹ̀ mi tó bá mi fọ̀. But kò fọwọ́ kàn mí. Ìgbà tí mo jí bí mo ṣe fúnra mi lẹ́nu mo ṣe bára mi.
Irọ́ ni.
Kò ṣe kọ́kọ́ fún mi.
Ṣé pé irú àwọn ọkùnrin báyìí ṣì wà lórílẹ̀‐èdè wa yìí?
Ọ̀rẹ́, ó ṣì wà o. Kó lóun ṣàṣàánú mi. Kó má jẹ́ kí Wálé bọ́ ọmọ mi lọ́wọ́.
Àmín, kò ní bọ́ ọmọ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ wọ ọlá àti ẹ bá ṣe tèmi náà fún mi.
Àmín, àmín. Ṣàlàfíà àwọn ọba yìí.
Àdúpẹ́.
Ẹ mo kàn ní kí wọ́n sọ fún ẹ pé mo lọ sí Ìbàdàn lọ́dọ̀ àǹtí mi. Mo fẹ́ lọ bá wọn lò bí ọ̀sẹ̀ kan àbí méjì.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, wọ́n sì ń béèrè mi jù jẹ́ lọ yọjú sí wọn.
Gbogbo àtọwọ́ sà máa lọ, Ọlọ́run á pa lọ àti àbọ̀.
Àmín ọ̀rẹ́ mi.
Kí ni kí n fi ṣẹ́ lálejò báyìí?
Nǹkan kí nǹkan tó bá nílé náà.
Mo ń bọ̀.
Kò ṣe.
Ta ni o? Èmi ni ògùn mi. Àǹtí. Ká sọ wa, ó ní my dear. Ìjọ mẹ́ta. Olúwa bùn mi ni. Ó yà yẹn láti rìnrìn àjò.
Ó yà mí lẹ́nu gan-an ni.
Ayé ló ń mi mo ṣe ní kí wá rí yín.
Bùnmi. Ló borí ló bọ̀rùn lóró dẹ́dẹ́dẹ́ yìí.
Bùnmi ìgbà yẹn ti yàtọ̀ sí Bùnmi ìsinyìí o. Ọlọ́run ti gbàkóso ayé mi. Àyípadà ti dé bá mi.
Olúwa ṣeun. Àdúgbò.
Àwọn kò kàn.
Máa máa máa. Ẹ tí mo rí ẹ̀rí olówó orí mi.
Olúbùnmi ọmọ dára bí ẹgbẹ́ ṣàlàáfíà gbogbo lè ń kọ́.
Ẹ kú jẹ́ mẹ́ta. Àlàáfíà làwọn àgbẹ̀.
Kí ló dé òun lè pẹ̀lú wa dání ni?
Ẹ má bínú iṣẹ́ mi.
Ọlọ́run àfiṣẹ́ yìí wà àrírí mi.
Àmín.
Bùnmi,
Wálé.
kí ló wá ṣe nígbà?
Ṣé wọ́n máa ń béèrè lọ́wọ́ onílé ẹ̀kọ́ tó ń ṣe nìyẹn ni? Máa fọ̀rọ̀ ẹ̀kú bo ológbòjò nítorí ológbòjò ní bàbá egúngún.
Òdodo ọ̀rọ̀ lọ́mọdé yìí sọ. Onílé ni mo ṣe ń wò yẹn, àjọ nílé ni.
Ṣé o rí àwọn ẹbí mi nìyẹn? Ó tó jọ́ mẹ́ta tí mo ti rí wọn. Ayé wọn dẹ̀ ní mo ṣe ní kí n wá wò wọn. Àǹtí Júmi, school mother mi náà jẹ́ àti kékeré báyìí mo ti mọ̀. In fact, ọwọ́ wọn ni mo dàgbà sí. Mo gbìyànjú láti wá ẹ̀, mo délé ẹ̀, wọ́n lọ rìnrìn àjò. Ìgbà tí mo tiẹ̀ tún rí àwọn ọ̀rẹ́ ẹ̀, mo bèrè ibi tó lọ, wọ́n ló wá síbàdàn. Àmọ́ àwọn ọmọ àdúgbò tó wá nìbàdàn.
Ẹ dúró náà, Bùnmi, ẹ má sọ wánù rárá o. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó dàbí pé mo àbọ̀ ọkọ mi dáadáa.
Èwo lọmọràn bí ní ará òde Ọ̀yọ́? Ó dàbẹ̀ ni pé mo bàbá ọkọ àbó mọ̀. Ìwọ ò ti rí gbólóhùn tó ń jáde lẹ́nu wọn pé wọ́n mọra wọn ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, báwo ló ṣe jẹ́ sí bàbá ọkọ mi?
Àǹtí, ọ̀nkú, ẹ má dá Wálé lò. Ó wù mí kí n jẹ́ bí Wálé. Àmọ́ Wálé ló joyè Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀.
Ẹ tó bá wá jẹ́ yẹn ni, ẹ ó ti dá àgbà náà. Ṣé wàá lọ̀rọ̀ àwọn bàbá ọkọ mi? Níṣẹ́ ló dàbí eṣinṣin tó bá bọ́dọ̀ mi, ó dandan kó mu ẹ̀jẹ̀. Ẹnikẹ́ni tó bá ti lè bá wọn rìn, ó ti rí bẹ́ẹ̀ rárá.
Mo ti gbọ́ yín mà.
Ẹ wo ìyàwó mi, gbogbo eléyìí tó ń sọ ẹ má dá lóhùn, ẹ ti gbọ́, ẹ má dá lóhùn, kò sí òótọ́ kankan nù.
Ìṣòro lọ.
Ó jẹ́ ọjà rí. Ẹ̀yin Wálé, ọ̀rọ̀ dọ̀rọ̀ àwarawa o. Ṣé òótọ́ ni gbogbo ohun tí Olúbùnmi ń sọ jáde lẹ́nu?
Òótọ́ wo ló wà nínú ọ̀rọ̀ tí wọ́n ṣe ní?
Ṣòrí tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ọ̀rọ̀ ò fariwo mọ́, ọlọ́pàá ti bá díẹ̀. Ṣé o mọ̀ pé ohun tá à ń fà látàárọ̀ náà ni ọ̀rọ̀ kò níyàwó sílé? Ìbára là ń búra, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. Ṣòrí tó bá gbọ́ ti irú ọmọ yìí ni, èmi fọwọ́ sí, mo fi gbogbo ara sí. Ọmọ tó ṣe é yangàn ni, ọmọ tó ṣe é tọ́ka sí ni. Mo ní ṣe báyìí láti mọ̀.
Ẹ máa fọwọ́ sí nǹkan tí ò dá. Ẹ mọ bí tí mo ti pàdé ọmọ tó ń sọ̀rọ̀ yìí ni bọ̀dá.
Níbo ló ti pàdé?
Lọ́mọ tó ṣe pé lẹ́jọ́ mo ti pàdé ẹ̀. Jẹ́pẹ́jọ́ ti máa rí gidi gan ọmọ tí ọmọ ìyànà báyìí lórí.
Lẹ́yìn yẹn ńkọ́? Àní lẹ́yìn yẹn ńkọ́? Ta ni ò ṣèwé rí, ta ni ò ní gba ìwé? Dá mi lóhùn. Ṣé ìyàwó tèmi tó tẹ̀lé lọ, ìwọ mọ ibi tí mo ti pàdé ẹ̀? Ṣé bí tí n bá sọ fún ẹ ló máa mọ ibi tí mo ti pàdé ẹ̀? Àríwé eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀. Àbúrò, mójú kúrò nílé ayé gbà. Ìgboro kan ló ṣe bínú.
Ẹ ò ń bọ̀ ní ẹ̀yà gbọ́dọ̀ rí.
Mo fọwọ́ sí i.
Wálé, Mọ̀ wípé aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí, adùn ṣe bí ohun tí Ọlọ́run dùn sí, òun lọ̀rẹ́ mi àti ẹ̀ ṣá. Màá pè ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀, ò ní gbé e. Ó tún bọ̀ ń bàdàn, ò dágbére fún mi. Ṣé Ìbàdàn yẹn kọ́ wálé mi àti ẹ ti wá pàdé nsìn? Ibo ló ń sá lọ? Ṣé tiẹ̀ tọ́lọ́run ti ṣe tó ti parí tán?
Mi ò rí pé o gbádùn ṣá. O ò gbádùn rárá.
Ọlọ́run á kó jẹ́ kí gbogbo wa gbádùn. Ǹjẹ́ o rántí pé mo sọ fún ẹ pé mo gbàgbé nǹkan pàtàkì kan sílé ẹ̀? O ò mà bí mi pé kí nìkan náà? Ìwọ nìkan pàtàkì náà.
O ò serious rárá. Mo wí, o ò serious. Ṣé ó dá kí n sọ fáwọn tó wá bá mi báyìí bí tí n ti pàdé ẹ̀? Kí n sọ fún ọmọ aláṣẹ wo ló ń ṣe bẹ́ẹ̀? Ọmọ tí yóò pèsè gbogbo ilé gbogbo onímọ́tò yànnàyànnà. Ṣé ó dá kí n sọ fún wọn? Ṣé ni wọ́n á dùn sí i?
Wálé, á dà kó sọ fún wọn. Àmọ́ má sọ̀rọ̀ yẹn kù o, má sọ láàbọ̀ rárá. Á dà kó sọ fún wọn pé lẹ́yìn ìgbà tí mo mutí yó tán, mo bẹ̀ ẹ́ kó gbé mi lọ sílé mi. Kàkà kó o gbé mi lọ sílé mi, ilé ẹ̀ ló gbé mi lọ. Ó tún gbé mi délé ẹ̀ tán, gbogbo aṣọ mi tí mo ti bì sí, tí mi ò mọ̀ kankan, ó dẹ̀ bọ̀ tán yányányán. Mi kúkú mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bọ́ aṣọ mi tán.
Wàláì, o ò serious kọ́bọ̀, o fi Ọlọ́run búra. Ṣé mo kọ́ ọmọ kan tí ò ní tìjú ara ni?
Wálé, ìtìjú kẹ̀. Kí ni mo fẹ́ tìjú fún? Ṣé fọ́kọ tẹ́ pé èmi àti ẹ̀ máa gbé pọ̀ for the rest of my life? Kí ni mò ń bò, kí ni mò ń tìjú fún?
Jáde máa lọ sí yàrá ẹ̀.
Mi ò lọ bíbá ẹ̀ máa sùn sí.
Ẹ máa kó ọ̀rọ̀ wọn ṣé ẹ kú ìtọ́jú. Olúwa bá a tọ́jú rẹ̀.
Àmín o.
Bàbá, báwo lọ̀rọ̀ ṣe wá dà báyìí?
Bàbá Akin, ebi kò ju oṣù kẹrin tí wọ́n ṣègbéyàwó tán ní àárẹ̀ yìí dé sọ́kọ rẹ̀. Wọ́n náwó náwó náwó. Owó tán lọ́kẹ̀ẹ́, àìsàn ọ̀tán níkùn. Kásá máa fọ̀rọ̀ gùn àfìgbà tọkọ rẹ̀ ta tí ebi ń pa á. Lójijì.
Ikú ọkọ láàárọ̀ kùtùkùtù. Ìdòdò ló pòrú yìí. Kásàpérò rẹ̀ lọ́dà ìsàn sí Tolúlọpẹ́ láà.
Ẹ̀mẹ́ ẹ̀mẹ́.
Ṣùgbọ́n ńgbà táìsàn wọn wàá fi di kẹ̀lú ẹ̀rì báyìí, kí làwọn ẹbí ọkọ rẹ̀ ń wò? Orin wo ni wọ́n kọ síbẹ̀ lu ọ̀rọ̀ náà?
Bàbá Akin, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ bí ọmọ èké báyìí. Ebi ń gbà gbá bá bàjẹ́ tó nígbà ní dáa. Bíjì bá bàjẹ́ tó níjì ní dáa. Níṣẹ́ làwọn ẹbí ọkọ rẹ̀ ń bò mọ́ra wọn ọ̀fẹ́ ká gbọ́. Gbogbo ọ̀rọ̀ wá sùn wọ́n lọ́wọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kí gbàjarè wá bá wa. Wọ́n ṣe mí ní nǹkan.
Nígbà tó kọjá orin àdákọ,
Bẹ́ẹ̀ni,
gbọ́dọ̀ wá gbọ́mọ náà sí báyìí wọ́n wà.
agbóhùn ọ̀dọ́ oníṣègùn kan tí ń bá ní ṣètọ́jú rẹ̀ kọ́ náà ó bá ní fún òní. Ibẹ̀ náà nìyá rẹ̀ lọ ní ìsìn ọba ń gbóúnjẹ lọ fún.
Abiyamọ, Ọlọ́run ò ní jẹ́ wà wò dànù.
Àmín o,
Ewé ni wọ́n lò fún mi, wọn ní yóò bá a lára mu.
àmín o, àmín, àmín.
Ọlọ́run ò ní jẹ́ wà wò dànù. Ọlọ́run ò ní jẹ́ wà wò dànù.
Mo ṣeun o, àní fi irú rẹ̀ sán fúnra wa o, àní fi irú rẹ̀ sán fúnra wa o. Ẹ̀yin dákun bàbá Akin, ń gbọ́dọ̀ wá bọ̀rọ̀ oko rẹ̀ já.
Ẹlẹ́dàá máa jẹ́ àsíwìn. Máa sọ wá dàgún nígàn láyé.
Káyé má tún wá dá, káyé má tún wá dá o. Elédùmarè má sọ wá dà gánigàn láyé.
Ọmọ òpó múlẹ́rọ́ lọ́jọ́ alẹ́ kan. Ìyá mi, nǹkan jẹ ẹ̀. Màámi, ẹ ti rí Wálé? Ṣé ti rí? Bàbá ṣóṣì ń pariwo wálé wálé látijọ́ iná ni.
Ó sì ń pariwo ẹ̀. Tó bá ti sùn, bá ti jí, wálé wálé náà ló ń pariwo.
Ó dáa Tolúlọpẹ́, mo ti bẹ́ẹ̀ rí Wálé o. Ó lóun lọ síbi iṣẹ́, tóun bá ń bọ̀, òun á yà lọ́dọ̀ ẹ̀. Ní àgbà kò jẹun.
Gbàgbà ó jẹun ẹ̀. Káàrí bá síbí.
Ó ṣe ń pariwo wálé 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 yìí o.
Bẹ́ẹ̀ ni, ó ń pariwo ẹ̀. Gbogbo ìgbà tó bá ti jí báyìí, wálé ni. Àmọ́ kíní kan wà tí mo wá fẹ́ béèrè. Wálé tó ń pariwo yìí, báwo ló ṣe jẹ́ síra wọn?
Èmi àti bàbá ẹ̀ náà àti ń wò báyìí látijọ́ yìí. Àmọ́ Wálé kan ṣo tí àwa mọ̀ mọ̀, kò sí nǹkan láàrin wọn àti Wálé, ọ̀rẹ́ lásán òun ni wọ́n. Nígbà kan wọn àti Wálé á ti rò pé òun ló máa fẹ́ ni gẹ́gẹ́ bí ọkọ. Àfìgbà tá a fẹ́ ṣègbéyàwó ẹ̀ tó mọ́kọ Wálé, tá a rí pé kì í ṣe Wálé ni. Kò sí ọ̀kan láàrin wọn, ọ̀rọ̀ yìí dẹ̀ ti pẹ́, ó ti pẹ́ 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 pẹ́.
Ìgbà míì tó wà lẹ́yìn ọ̀fà máa jèjì lọ. Ẹ̀yin lè rò pé ọ̀jẹ̀ kankan síra wọn kí nǹkan sì wà láàrin wọn kó má fi wọ̀nyí. Àbẹ́ẹ̀mọ́ ọmọdé wòye.
Bàbá, ṣé tí àbá wá rí Wálé yẹn báyìí, arọ́mọ mi ò lè yá?
Àtẹlẹ́yìn òkọ́ ayẹ́fẹ́ ló ṣe wóòdì. Àlejò ara lélẹ́yìí. A máa gbìyànjú fún ara rẹ̀ ó balẹ̀. Kẹ́sì wá máa wo kò sí rárá o. N ò fún lóògùn àrùn ọpọlọ lò rárá. Àmọ́ kó sùn kọ́kọ́ balẹ̀, gbogbo ohun tó ti gbàgbé kó máa rántí.
Má sọ wá dàgán nígàn
Òun ni tí à ń fún lò.
Bó ṣe rí ni bàbá.
Kò sí
láyé.
á gbìyànjú, Ọlọ́run sì fún wa ṣe.
Káyé má tún wá dá, káyé má tún wá dá o.
Ọlọ́run kúkú ní fẹ́ pa mí lẹ́kọ̀ọ́. Ọlọ́run ò ní fẹ́ bà mí nínú jẹ́.
Máa jẹun tiẹ̀, jẹun tiẹ̀.
Elédùmarè má sọ wá dàgán nígàn láyé.
Ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà jókòó kó bu oúnjẹ tó máa jẹ. Ṣé ráìsì ló fẹ́ àbámàlà?
Rice.
Jọ̀ọ́ Bùnmi, kó tó o bù tiẹ̀, bá mi bù díẹ̀ sílẹ̀. Ó ṣe mo dúpẹ́.
Bóyá bu oúnjẹ tiẹ̀ náà. Kí lẹ ṣe rí ọbẹ̀ yẹn sí?
Ọ̀nà òbí ni aróde Ọ̀yọ́. Nígbà tí mo ti béèrè fún mi, ò ṣàìmọ̀ pé oúnjẹ yẹn dùn yàtọ̀ ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Bùnmi ló ṣe ọbẹ̀ yẹn?
Irọ́ ni o. Bùnmi,
Bẹ́ẹ̀ni sá, èmi ni mo sè.
ọmọ ni ó yàtọ̀ fọ́. Wálé, kí ni ṣe gbádùn èyí tí wọ́n jẹ sí?
Èmi ò mọ nǹkan tó sọ. Kí ni?
Àná oúnjẹ tá à ń jẹ yìí, ó dùn àbí ó dùn?
Irọ́, èmi ò kàn láì kí pátákó náà bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀.
Ọ̀tá ẹni ò ṣáà kó du ọ̀yà. Ẹ wò ó, ẹ ṣáà ṣe nǹkan tẹ́ ẹ máa ṣe kọ́mọ mi wọlé wá kó a máa jẹ́ bí oríṣiríṣi sí yín lẹ́nu.
Ìyẹn lẹ́tọ́ fẹ́ dá sílẹ̀ níbi ẹ̀sìn. Wọ́n dẹ́ pé máa dìde ìgbà ẹ̀ fún mi.
Ó ti yá ń ṣọwọ́ nìyẹn.
Ọ̀wọ́ fún mi, bàbá wọn náà ẹ̀ bá wọn ṣé bá mú un náà.
Ṣọ́rọ̀ ìjọba tó jà ní.
Mi ì bá ń jà àbùdá.
Kò tó yẹ èmi ń ṣe yẹ̀yẹ́ ni.
Ẹ wọ ẹ fún mi lẹ̀.
Ara tí máa ń sọ fún ọ̀nà nìyẹn.
Wọ́n ní mo mọ̀ wá ara alẹ́ mi kì í ṣèjà. Ṣèdí oúnjẹ ló ti yẹ kí wọn náà máa bá sọ irú ọ̀rọ̀ wọn yẹn.
Ẹ máa bẹ̀ wọ́n tá a bá ṣe tán. Máa jẹ́ oúnjẹ tèmi o, máa jẹ́, máa jẹ́, máa jẹ́. Ẹ wo tán jẹ́ kù o, tán dìde bínú lọ. Máa jẹ́ oúnjẹ lọ.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé o.
Wálé káàbọ̀.
Àdúrà gbà o.
Àmì sà.
Ó ga o. Irú ẹ̀wọ́ lẹ̀ ń kí ní àsìkò yìí?
Asiri ni sà.
Ó dà bẹ́ẹ̀. Ọlọ́run àgbàdúrà wa. Báwo lè ṣe ṣe ìṣẹ́nu wá sí báyìí o?
A ti ń ṣètò ẹ̀.
Ẹ tó ṣe.
Bẹ́ẹ̀ ni sà. Wálé, kí ló tó ń ṣe báyìí? Òde látòde, ìwọ àtọ̀nkù, mú kí ẹ káàbọ̀, ò dá mi lóhùn. Ẹ́ kí ló tó ń ṣe bí ọmọ kékeré? Kódà.
Dúró, kí ni ìṣòro tí ọmọbìnrin yìí ní? Dá mi lóhùn. Ṣé wọ́n bí ṣòro mẹ́ja ni? Mo ní kó ní kálukú ṣòwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kò ní ìṣàlẹ́lẹ̀bẹ̀. Ṣé tí pẹ́ ní?
Wálé, kí ló wá tó yìí? Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ òde látòde mú kí ẹ. Àbí wípé mo tẹ̀lé ẹ wá sí yàrá láti wá bẹ̀ sọ.
Ẹ̀wẹ̀ ni tí mo ní mo fẹ́ o, tí mo gbé sọ́kàn gẹ́gẹ́ bí ọkọ. Ohun tí mo ní mo fi ń tẹ́ lọ́rùn, olólùfẹ́ kan kò wo ojú mi, ó wá ń fi àìfẹ́ jẹ mí.
Máì kan mú ìdá mi.
Òtítọ́ ìfẹ́ padà so wá pọ̀, ṣé orí ló yàn wá papọ̀ látọ̀run. Ìgbésí ayé wa dùn, kó dára fún wa láyé, ká fẹ̀sọ̀ jáyé tàwa.
Ẹ̀wẹ̀
Ẹni tí mo ní mo fẹ́ o, tí mo gbé sọ́kàn gẹ́gẹ́ bí.
Ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run á bá wa fi ọ̀pọ̀ rọ́pò fún yín o. Ẹ ṣé gan-an. Àwọn ìjọ Sevinot International Group, àwọn náà ní kí n kí yín. Wọ́n ní kí n sọ fún yín pé ìlàlẹ́ àmọ́ inshallah. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ti òjíṣẹ́ ńlá, wọ́n ní iwájú pátápátá báyìí ni gbogbo wa máa máa lọ. Àní rẹ̀yìn. Ọ̀dà máa jíṣẹ́ bẹ́ẹ̀ náà ṣe wá rán mi yìí, máa jẹ́ tiyín náà fún wọn. Wọn á gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dìgbà kan náà. Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́ òyà. Ṣé ò sí?
Ó wà ọ̀wọ́ ọkọ mi Àkànní.
Kí ló dé?
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀nkú Wálé àti Bùnmi ni mo ní kí n wá bá yín sọ. Ọmọ yẹn sọ fún mi wípé ẹlẹ́gbẹ́ pọ̀ ń sunkún mọ́jú lẹ́yìn.
Ṣé ò sí?
Ó lọ́rọ̀ yẹn wá fẹ́ dàbí ìgbà tó yẹ pé òun ń tira ọmọ òǹkú Wálé lọ́rùn. Ṣé mo wípé lálẹ́ àná tẹ́ ẹ jọ wọlé dé, ó tẹ̀lé òǹkú Wálé wọnú yàrá wọn lọ. Ó ní wọ́n tì ń sọnù pé kódà ó tún gbà òun lójú.
Ọ̀rọ̀ Wálé yìí ò wáyé mi gan mọ́. Ó ti sú èmi gan àìwulẹ̀ kúrọ́. Kí ló dé? Àwí wí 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 ẹnu wa fẹ́ bó lórí ọ̀rọ̀ òun àti Bùnmi yìí. Kí ló tún kù kó fẹ́ kọ́mọ yẹn ṣe? Kó dẹ̀ máa wòye. Ọmọ yìí ti jẹ́ kí n mọ̀ wípé torí kí òun bá lè rí ojú rere Wálé lòun ṣe dẹni tó ń borí. Lòun ṣe di Mùsùlùmí, ṣùgbọ́n pé ó lẹ́sìn tó ń ṣe tẹ́lẹ̀. Àmọ́ ó ti gbóròyìn wípé ẹni tó bá ti nífẹ̀ẹ́ ẹ̀sìn Ìsìláàmù tiwa tá à ń sìn, ó ti mọ̀ pé ó di dandan ká nífẹ̀ẹ́ onítọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Òun náà change sí Muslim. Kí ló wá kó ti wà lè fẹ́? Ìwé ẹ̀dẹ̀ dá níwọ̀nba, òun náà dẹ̀ tún rẹwà níwọ̀nba tiẹ̀. Àbí kí ni Wálé ń fẹ́ gan?
Kò yé mi o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé tó bá pẹ́ tẹ́ ẹ ti ń léwúrẹ́, tó bá kan ògiri tí ọ̀pá yíjú padà.
Ọwọ́ èmi àti ẹni yẹn wà. Àti ìgbọ́rọ̀ jẹ́ kí ewúrẹ́ kò yíjú padà.
Kó tó kàn gírí báyìí, à ń láti dè ní ìwò mú. Ó túmọ̀ sí wípé a máa tẹ̀síwájú lórí bíbá Wálé sọ̀rọ̀.
Ọlọ́run á fún wa ṣe, torí mi ò fẹ́ kọ́ ọmọbìnrin yẹn bọ́ mọ́ wa lọ́wọ́.
Bó ṣe ń ṣe mí náà nìyẹn.
Ẹ wá lọ jẹun. Ẹ kú jókòó.
Ó darí.
Níbo ló dàbò mi?
Àǹtí, mo ti ń lọ sẹ́kọ̀ọ́ ni.
Mo ń lọ sẹ́kọ̀ọ́. Ṣé mo ṣe máa ń lọ sẹ́kọ̀ọ́ ní ilé mi yẹn láì ní dágbére?
Àǹtí, kò wù mí láti dágbére rárá. Tó yẹ pé mo mọ̀ pé mo máa bá yín sí ti rúùn láàárọ̀ yìí, màá ti tètè jí bọ́ta.
Ẹ wá gbà mí. Ẹ gbà mí.
Ń gbọ́, kí ló dé?
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Ah ah, kátẹ́gùn àlàáfíà tí ẹ lè fẹ́ sínú ilé yìí. Ojú ń tì mí. Ẹ́ mi ì dẹ̀ fẹ́ kẹ́ tara mi ṣẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bọ́rọ̀ ìṣe ń lọ yìí, tí Wálé ò bá gbọ́rọ̀ sí yín lẹ́nu, ẹ lè bàjá, mi ò dẹ̀ fẹ́ kẹ́ bàjá rárá. So àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ.
Ò ní lọ o. Olúbùnmi, ṣé ká gbà pé torí pé èdè ìwọ àti Wálé ò yẹra yín ló ṣe pa irú ẹ̀ pọ̀ lọ́sọ̀kan òru kan ló fẹ́ máa kó jáde? Ṣé mo mọ̀ wípé ẹ̀tọ́ tí Wálé ní nínú ilé yìí ni wọ́n gan lára ní ni, àbí Wálé ló mú ẹ nínú ilé yìí?
Ó ti sà.
Ó dùn mí o.
Mo kọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n máa lọ. Mo fẹ́ kẹ́ gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ni mo fà á. Ó ṣàníbi tí Wálé ti rí mi. Bí Wálé ò bá tiẹ̀ fẹ́ mi, ó ti ṣe ohun púpọ̀ láyé mi. Àsìkò tí mo mọ Wálé yìí ni mi ò gbé ìgbésí ayé kátikàti mọ́. Ni mo dẹni tí ò lọ lé ijó mọ́, mi kì í mutí mọ́. Àsìkò tí mo mọ̀ yìí ni mo wá súnmọ́ Ọlọ́run sí, ni mò ń kírun dédé. Ẹ jọ̀ọ́ ń kú. Lóòótọ́, ìgbà tí mo pàdé Wálé, mo rò bóyá mo ti rólólùfẹ́ tèmi àti ẹjọ́ máa bára wa kalẹ̀. Àmọ́ ó rọrùn láti mẹ́ṣin dódò, ṣùgbọ́n kò rọrùn láti fi tipá fún lómi mu. Mo kó, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ ṣé sá.
Olúbùnmi, mo mọ̀ pé mo ti ṣe ẹ̀ tó pọ̀. Bẹ́ẹ̀ni, mo lè mọ̀ pé Ọlọ́run fi àyè sílẹ̀ láti tọrọ àforíjì. Ní báyìí mò ń fi àsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ pé gbogbo ọ̀nà tó ń kí n lè gbà láti fi ṣe láyé, foríjì mi. Orí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní ó yẹ kẹ́rù sá, ó sì yẹ kó lówó ẹrú kó wá ẹrú. Ọ̀nà tèmi pẹ̀lú ẹgbẹ́ àmúra wa, òun ló sọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Ẹ̀rù ló bà mí gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí. Kò sí èèyàn tó bá ṣe tẹ́rù níbà. Ṣùgbọ́n mo wá wò lọ pẹ̀lú ogun tó ti ṣẹlẹ̀ bọ̀, mo wá rí i pé ó dà pé Ọlọ́run bá rán ẹ sí mi ni. Ìfẹ́ àti ọ̀run wà ló ní sí mi. Ní báyìí, Olúbùnmi, èkúrọ́ lálábàákú ìwé mi pẹ̀lú ẹ̀ o. Ẹ̀bẹ̀ kan súnmọ́ bẹ Ọlọ́run ọba. Kọ́lọ́run fún mi lẹ́mìí okun àtagbára láti lè ṣe gẹ́gẹ́ bí ọkọ rere fún ẹ. Bùnmi, ṣé o ṣetán láti fẹ́ mi sá?
Ó lè wá ń dà wá láàmú. Níta fẹ́ náà nìyí. Àwọn Ọlọ́run ká lùbáríkà sí.
Ibi tá à ń lọ náà ni.
Ibi báyìí.
Ẹ.
Ilé yìí ni bí àbáwọ̀ wọ̀nyí bí báyìí.
Ó ti o. Ilé wa gangan nìyí.
Ibi.
Ibi tán bí mi sí ni. Èmi ò kàn gbé ń bí dàgbà ni, ọ̀dọ̀ àbúrò dáàdì mo gbé.
Really?
Bẹ́ẹ̀ ni, ṣé kò sí?
Iná kò sí ọ̀pọ̀.
Kò sọ.
Ọlọ́run.
Yàrá.
Táyọ̀, ẹ wọlé o. Ọkọ mi ṣe dáadáa ní ilẹ̀. Wálé, ẹ káàsán.
Mọ́mì, ṣé ọmọ Wálé tẹ́lẹ̀ ni?
Òdù ni Wálé nínú ilé yìí, kò ń ṣàìmọ̀ fọlọ́kọ̀.
Àbájọ, bá ṣe wọlé bọ̀ ní gbogbo èèyàn ń kì í. Káàbọ̀ ká sàn án.
Pápá bàbá tún lè sí níwájú. Bàbá Tolú! Bàbá Tolú! Àlejò yìí ti dé o.
Ọkọ mi, àgbẹ̀ ṣe dáadáa báyìí. Báwo ni iṣẹ́? Báwo ni iṣẹ́?
Ọ̀jẹ̀ ẹ̀kọ́ ọ̀fun ẹ̀kú rìn ẹ̀kú ewu ọkọ̀ ẹ̀lẹ́.
Bàbá Tolú ẹ̀rẹ́ ń tó kí i.
Wọ́n ní kọ́ yìí.
Èmi.
Ọmọ rẹ̀ ọmọ màá rìn ẹ̀ jókòó jókòó.
Gbèsè.
Ṣé báyìí náà ọmọ Wálé dáadáa?
Ọ̀gbọ́n mi Wálé àti ìdílé yìí ọ̀kan ní ààyè.
Ẹ ọkọ àfẹ́sọ́nà mi tí mo ní mo wá fẹ́ fi mọ̀ òun nìyí.
Ọkọ àfẹ́sọ́nà rẹ̀
Wálé ni sà.
ní Wálé. Kábíyèsí rẹ̀ Olódùmarè àtó ọ̀bí lẹ́jọ́ ìyá àbọ̀ mi.
Bàbá.
Àbọ̀ ọ̀gbọ́n.
Ẹ kò sí ṣe kò sáì ṣe. Nígbà tó ti mú Wálé tó sọ pé ọkọ tó ń fẹ́ fẹ́ ni. Ká máa gbàdúrà fún wọn lókun. A jẹ́ pé Wálé ṣì ní nǹkan ṣe nínú fámìlì wa yìí ni.
Káàsà. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí tẹ́lẹ̀, obì tí wàá lálẹ́ wù níbẹ̀. Káyà máa tó díẹ̀ sí lọ́kàn báyìí. Káàsà, kábíyèsí Ọlọ́run, ọba mi àdìgún adé. Tó Ọlọ́run ṣe ń lọ́rẹ̀ ara yín kalẹ́ o. Ọlọ́run ṣe ń lọ́rẹ̀ ara yín kalẹ́ o. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Wálé àti àǹtí rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ Tolúlọpẹ́.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ tó ń lọ pé náà ń kọ́.
Ìyá Tolú ọ̀gbọ́n nǹkan. Ẹ̀ Tolú ń bẹ̀ ó kàn jẹ́ pé ń ṣàárẹ̀ díẹ̀ lọ́wọ́ báyìí.
Àárẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Irú àárẹ̀ wo ló ń ṣe?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ẹ̀yìn kọ̀pẹ́ tí wọ́n ṣègbéyàwó tán láìsàn tá a wí dé sọ́kọ rẹ̀. Àfìgbà táàárẹ̀ yìí mọ́kọ rẹ̀ lọ lójijì.
Ọlọ́run bá o. Ọgbọ́ pẹ̀kú.
Mo gbọ́.
Ogun. Àtìgbà yẹn ṣáá ni òun gan-an náà rọ́bọ́ sójijì lára rẹ̀.
Irú kí lọmọdé fi bèrè gbèsè ayé yìí o.
Wá ṣe rí nìyẹn o.
Ẹ jọ̀ọ́, ibo ni wọ́n ti ń tọ́jú ẹ̀, ṣé mo lè rí?
Ẹ lè rí i ń bẹ lọ́dọ̀ bàbá yín ṣègùn tí ń bá wa tọ́jú rẹ̀.
Kò ní ìwọ̀ tó bá fẹ́ rí. Ibẹ̀ lèmi náà múra tí mò ń lọ yìí. Ìtorí pé ń bọ̀ ń bí òun ṣe ṣì tẹsẹ̀ dúró dé o. Ẹ̀bá tí náà bá mi lé.
Bó tó bá ti yẹ jẹ́ ká lọ.
Wálé, ǹlẹ́, mo torí ọlẹ́ mi. Àdúpẹ́.
Ẹ bá wọlé o.
Bàbá.
Ẹ ǹlẹ́.
Ẹ ǹlẹ́.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run á bá wa tọ́jú ẹ̀.
Ẹ ṣé bàbá, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Wàhálà yín ò ní já sásán o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run àbá àtọ́jú ẹ̀.
Àmì Ọlọ́run.
Ẹ ǹlẹ́ o.
Àmì. Ẹ káàsán sà.
Ẹ ṣe gan kọ́tọ́jú náà.
Bàbá, Wálé ni o.
Ẹ ṣé kò ní?
Bẹ́ẹ̀ ni, èmi Wálé ni.
Ìwọ náà ló ti ń lọ gún ẹ látijọ́ yìí.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà. Ẹ jọ tó lọ pẹ́ náà kọ́.
Ẹ olóò dùbúlẹ̀ síbẹ̀ o.
Tolú, Tolú lọ́pẹ́.
Ẹ̀gbọ́n mi.
Tolú dèmi Wálé ni. Èmi Wálé mò ń pè é. Ó máa gbádùn lágbára Ọlọ́run bá. Eléyìí ń ṣàgbélébùú ẹ o. Ibikíbi tó ń kó lè tí wọ́n máa padà síbẹ̀ pẹ̀lú àṣẹ tọlọ́run. Èmi Wálé ni. Ṣùgbọ́n rántí mi ṣáà. Ìdájọ́ máa ń káàkiri ọmọ rẹ̀. Ṣoṣo rántí mi.
Wálé.
Bẹ́ẹ̀ ni.
Bùnmi. Ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Mami, kí ló ṣe mí?
Nǹkan kò ṣe é, nǹkan kò ṣe é.
Nǹkan kan ò ṣe mí. Kí ni mo wá wá débi báyìí?
Ẹ̀yìn ṣé o.
Mami, àbí mo ti lárùn ọpọlọ ni?
Ọlọ́run ò ní jẹ́, n ò náwọn ọpọlọ.
Màámi, ẹni mi ò lárùn ọpọlọ. Kí ni mo wá wá débi? Ah! Gbogbo ayé ló ti mọ̀ mí lárùn ọpọlọ. Àrùn tó ń sàn lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó sàn lọ́dọ̀ ọmọ ènìyàn.
Tó ti tó ti tó.
Ǹlẹ́ bàbá Tolú, orúkọ ayé ẹ̀bẹ̀ yìí. Wọ́n fojú kọra wọn lásán, ara sì ń balẹ̀. Ṣe rí pé kì í sí kì í yẹ̀, ọ̀rọ̀ táwọn bá sọ kì í yẹ̀. Ẹni wọn fẹ́ra wọn. Ó dájú pé táwọn bá fẹ́ra wọn, nǹkan kan wà láàrin wọn.
Bàbá, ọ̀rọ̀ náà sì wáyé mi mọ́ báyìí. Ẹ rí pé sùúrù ti ń paradà, ó ti ń lajà ni.
Lọ́nà wo?
Ẹbí ní pé báwo la ṣe rí Wálé.
Ó jọ mí lójú náà gbàtẹ́ mo dé.
Ṣé ẹ rí ọmọ tó wà ń ta yẹn? Bùnmi, àbúrò Tolúlọpẹ́. Òun ló mú Wálé wálé láti Ìbàdàn. Ló sọ pé ọkọ tó ń fẹ́ fẹ́ rè o. Ṣé ẹ lójú ayé báyìí? Báwo la ṣe wá ń po ní gẹ̀gẹ̀ níwájú ọmọ ẹ̀ báyìí? Bàbá.
Ó sọ sí ilé lẹ́nu ó buyọ̀ sí o. Ah ah. Àgbà tí ò lẹ́sẹ̀ lé àmà lọ́gbọ́nú. Ẹ jẹ́ ká sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé ara tó ń lọ pẹ́ ń balẹ̀. Ara yóò bá fi balẹ̀ dáadáa tán, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ọlọ́run mà ṣàánú.
Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Àdúrà náà ni.
Ọ̀rọ̀ yìí tún sí lẹ́nu bí o sí.
Ọlọ́run kọ́ ẹni wá kọ́ wa.
Olúbùnmi ọkọ mi, Àmọ̀kẹ́. Nítorí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni mo ṣe pè ẹ́ o.
Màámi, ṣé kò sábúrú ni?
Kó má bàa sí náà ni. Ṣé o rí látìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ tó ti wà ní dùbúlẹ̀ àárẹ̀ yìí? Igbe Wálé, Wálé, Wálé ló ń ké. Inú mi sì dùn jọ́ tí nǹkan tá a jọ lọ wò. Ipò ọ̀rọ̀ náà ṣoṣojú ẹ̀. Kí ni ọmọ mi fojú kan Wálé fún báyìí? Àfi bí ẹni pé Wálé ló fi nǹkan tó ń ṣe ló fi síbẹ̀. Ara ẹ̀ sì yà bí ọgbọ́n. Ṣé bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rẹ́ lásán lápòun àti Wálé. Àṣé ìfẹ́ òtítọ́, ìfẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run wá ló wà láàrin àwọn méjèèjì. Bí bẹ́ẹ̀ sì kọ́, ìyẹn ṣe fojú kọ̀yàn Rẹ̀ sì yà bí ọgbọ́n. Mo wá rò, mo rò dáadáa wípé ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ yìí tí àìsàn yóò bá tún ní padà, àfi kí àwọn méjèèjì kí wọ́n fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ. Wọ́n ní mo ní kí n bẹ̀ ẹ́ kó o jọ nítorí Ọlọ́run, kó o wá alájọbí, kó o yọ̀ǹda Wálé sílẹ̀ fún kó o jẹ́ kó fẹ́ra wọn gẹ́gẹ́ bí ọkọ àtaya. Tí mo pè é sí nìyẹn. Kí lẹ wí? Nǹkan tí mo pè é sí nìyẹn. Bùnmi, ìwọ náà wò, wọ́n ní àkínnímọ́ni ló dáa, àbúnímọ́ni ò sunwọ̀n o. Kí ìwọ náà máa kọjá lọ títì, wọ́n lè rí àbúrò wèrè ló ń lọ yẹn. Àbí káwọn mọ̀lẹ́bí ọkọ ẹ wá, kọ́ lọ́ rí pé kan náà mọ̀lẹ́bí ẹ ó ya wèrè. Ṣé o mọ̀ pé wọn ò ní gbà kọ́ ọmọ wọn fẹ́ ẹ? Jọ nítorí Ọlọ́run ọkọ mi, mo fọlọ́run bẹ̀, mo fi alájọbí mo fi bẹ̀. Ọlọ́run á pèsè ọkọ tiẹ̀ náà, á pèsè ẹ̀ fún ẹ. Wọn ò kúkú ní gbégun eléegun, wọn ò sì ní ṣíléyà lágbára Ọlọ́run. Jọ ọkọ mi.
Ṣé pé lóòótọ́ ni màmá Tolú pè é lọ bá ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí?
Nǹkan tó sọ fún mi nìyẹn. Ẹ ṣáà ní wà lórí.
Nígbà tó ń bá ẹ sọ̀rọ̀ yẹn, èsì wo ló fún wọn?
Mi ò sọ nǹkan kan. Mo kàn ń wò wọ́n bó ṣe ń sọ̀rọ̀. Mo ń rò pé ǹjẹ́ ó lè wá jẹ́ bẹ́ẹ̀ bí? Mo tún rò ó, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní ayé torí ẹ̀ mo ṣe wá bá ẹ. Wálé, mo fẹ́ kó sòótọ́ fún mi. Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Torí bóko ò bá jìn, ilá kì í kú. Ẹ́ ó dẹ̀ mọ̀ pé nǹkan ni láṣà wa wípé kí ọkùnrin fẹ́ àbúrò kó tún wá fẹ́ ẹ̀gbọ́n. Ó lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí mi àti Tolú, àmọ́ ara bàbá kan náà láti jáde. Ẹ̀gbọ́n àtàbúrò lèmi àti. Jọ sọ fún mi bọ́rọ̀ yìí ṣe ṣe. Jọ.
Ṣé o nígbàgbọ́ ṣá? O nígbàgbọ́? Nǹkan kan pa èmi àti ẹ̀gbọ́n ẹ̀ tó lọ papọ̀. Lóòótọ́ ni pé èmi àti Tolú amúra wa dẹ̀ súnmọ́ra gan, a nífẹ̀ẹ́ ara wa gan nígbà tá a jọ wà. Ṣùgbọ́n mi ò fi ẹnu mi bá sọ̀rọ̀ pé lágbájá mo fẹ́ fẹ́ tàbí kò ń gbọ́n bá mi sọ kò wáyé.
Wálé, ṣó dá ẹ lójú?
Mo fi títóbi Al-Qur'an búra.
Ó dáa, ọ̀rọ̀ tó sọ fún mi, ṣé o lè tún sọ níwájú màmá Tolú àti Tolú fún rẹ̀?
Bùnmi, Bùnmi, wíwà ẹ̀ kò síwájú ẹnikẹ́ni láyé tí mo ti lè sọ. Torí mo gbà pé mi ò ní bàjẹ́ kankan lọ́kàn. Èmi tí mo mú dání lórí mo sọ fún ẹ pé ó ti pọ́n mú ìwọ tó mú ní òun dòwò wàhálà ló kú rẹ̀ sí Bùnmi. Fún ẹ lọ́kàn balẹ̀ o. Rọra o, fi rẹ̀ lọ́kàn balẹ̀. O gbọ́.
Ẹ wò, mo fi ohun wí ohun, mo fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ fún ọmọ yìí. Ṣé ẹ rí ikú àwù kẹ̀lẹ̀bí aha o. Bí ọmọdé yìí ṣe ń wò mí ràn rèé o. Bí mo ṣe ń fi abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní agbe ní máfọ̀hùn, àmọ́ tẹ́ni tó ń ṣe o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọ̀dà Àgbàlagbà tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ àmọ́ ọlọ́gbọ́n nú. Ká fi atọ́kùn àti eégún lẹ̀ pẹ̀lú ra wọn, wọn á máa ti ṣègbàlẹ̀. Bí wọ́n bá sọ fún tí ò bá gbọ́, ṣé ò sì fọhùn? Olódùmarè á fún wa ṣe. Ìwọ ni kò ṣáà fọkàn ara ẹ̀ balẹ̀, kò ní sí nǹkan kan. Gbogbo ọ̀rọ̀ kọ́ la lè máa sọ, tí gbogbo aṣọ kọ́ là sá lórùn. Máa lọlé.
Bàbá, ẹ wo ẹ̀rù ń bà mí, ọkàn mi ò balẹ̀. Nítorí tí ọmọdé yìí bá lọ kọ̀ jálẹ̀, tó fi àkékọ́rí, tó lóun ò ní fi wálé lẹ̀ fún ọmọ mi láti fẹ́, kó má jẹ́ pé àìsàn ọmọ mi ó tún máa padà sórí ẹ̀ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní torí bá pọ̀ lọ́jà, àmọ́ tẹ́ni o.
Wọ́n ní fọkàn balẹ̀, kò ní í séwu. Yóò ṣe ṣe, wọ́n ṣáà fọkàn ara ẹ̀ balẹ̀.
Ẹ ṣé o.
Yọ̀yọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú mi tí ìyẹn ẹ̀ ní ṣàṣetì o.
Kú ọ̀rọ̀ ọmọ. Ṣe. Thank you.
Ìyá Tolúlọpẹ́ ló sọ gbogbo ilé ìfún ẹ.
Nǹkan tó sọ fún mi nìyẹn.
Ń bọ̀ wá sọ bẹ́ẹ̀, èsì kí ló wọ̀ fún un?
Gbogbo bó ṣe ń sọ̀rọ̀, mi ò fèsì sí o, mo kàn ń wò wọ́n ni. Àmọ́ mo gbìyànjú láti lọ sọ́dọ̀ Wálé tó jẹ́ pé òun lọ̀rọ̀ yìí kàn. Mo tẹ̀ ẹ́ mú dáadáa, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní kí ló wà láàárín òun àti ẹ̀gbọ́n mi Tolúlọpẹ́. Wálé ṣépè, ó tiẹ̀ tún fọlọ́run jẹ́rìí sí wípé kò sí nǹkan kan tó dàbí ọ̀rọ̀ ìfẹ́ láàárín òun àti ẹ̀gbọ́n mi Tolúlọpẹ́. Ó ní màmá Tolú gan mọ̀ sí i. Mo dẹ̀ ní ṣé ó lè sọ̀rọ̀ yìí níwájú màmá Tolú àti Tolú fún rẹ̀? Ó lóun lè sọ ọ́. Ó ní kò sí nǹkan tó jọ bí ọ̀rọ̀ ìfẹ́ láàárín òun àti Tolúlọpẹ́ rárá.
Obìnrin, obìnrin.
Dájú, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá mọ́mì sọ̀rọ̀. Mi ò lè fi Wálé lẹ̀. Wálé táwọn sọ pé kí n fílẹ̀ fẹ́ gbọ́n mi Tolúlọpẹ́. Owó gan ló pé tèmi gan náà rọ̀ mọ́. Bàbá mi, ẹ rántí pé mo ti sọ. Ẹ rántí gbogbo ìwà tí mo wù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wálé yìí náà ló wà mí padà wálé. Òun ló jẹ́ kí n yí padà. Ẹ̀dẹ̀ mú ẹ̀sìn tẹ̀yìn kan bí mi sínú ẹ̀. Ẹ̀sìn Wálé mà ni mò ń ṣe nísìnyí torí ìfẹ́ tó wà láàárín mi àti ẹ̀ náà ni. Ẹ̀yin tẹ̀dẹ̀ jẹ́ bàbá mi, ẹ bínú sí i. Ṣé wàá ṣeé ṣe kí n fi irú Wálé yẹn sílẹ̀? Tí n bá fi Wálé sílẹ̀, àfàìmọ̀ káláìsàn má di púpọ̀ sínú ilé yìí.
Odò òdì, odò òdì, ó di gbóréré. Àìsàn kankan ò tó fi lé mi ṣòde mọ́. Gbogbo ogun tó ti ṣẹ́ lórí ẹ̀yin ọmọ mi, lórí ẹbí mi, lórí ìdílé yìí kò tó wọlé ìmọ̀lára. Ó di gbóréré, igbóréré ń ta lákẹ́dùn. Wò ó, ẹ máa lọ. Ọlọ́run kọ àwọn ọmọ ṣe tó ti yẹ. Ọlọ́run kọ gbogbo ọ̀nà bá fọ Ọlọ́run ọ̀nà. Ńlá ńlá tó gbé ìwọ ní ọjọ́ wọn ní bàbá mi sí mi ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àgbálá yóò àṣẹ tó dá ilé ayé mo pè ọ́, agbára tó di ilé ayé mo pè yín, nítorí pé ẹ sọ fún mi pé mo pè tí òun kan ẹni yóò sì fìdí múlẹ̀ fún mi, ẹni ìmọ́lẹ̀ yẹn Ọlọ́run yóò sì là sí ipa ọ̀nà mi. Mo pè yín bàbá, mo di ìrírí yín mú, mo di ọ̀rọ̀ yín mú inú mi lóhùn lónìí bàbá. Ẹni nígbà tí ọ̀tá bá débi ríru omi, ẹni ẹ̀mí mú Ọlọ́run àgbáyé yóò gbé ọ̀págun dìde sí wọn. Olúwa gbé ọ̀págun rẹ̀ dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa gbé ọ̀págun rẹ̀ dìde sí gbogbo ọ̀tá tó dìde sí ilé mi, tó dìde sí ìdílé mi, tó dìde sí àwọn ọmọ mi, tó dìde sí èmi gangan gẹ́gẹ́ bí ẹnìkan. Bàbá, mo béèrè lónìí, gbogbo ogun tó yí mi ká, Olú ọ̀run ò tú àṣírí náà. Gbogbo tó ń jẹ wá níyà nídìílé yìí tí a ò mọ̀nà tó yẹ ká tọ̀, a ò mọ̀ tó yẹ ká rí ronú, àmọ́ tó yẹ ká dáwọ́lé, a ò rí ojútùú gbogbo ọ̀rọ̀ yìí. Olúwa, tẹ ìmọ́lẹ̀ rẹ sí àárín rẹ̀ fáwọn ọ̀nà àbáyọ yọ. Olúwa, ṣí ọ̀nà àbáyọ fún mi, ṣí ọ̀nà àbáyọ lórí gbogbo ọ̀rọ̀ yìí. Ọlọ́run, tàn mọ́lẹ̀ sí i, kọ́rọ̀ ìlójútùú, kọ́rọ̀ ìlójútùú, nítorí òkùnkùn ò gbọdọ̀ ráyè lọ́dọ̀ mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín.
Àwọn ọ̀pá mẹ́fọ́ wá.
Kẹ́ni náà wọlé o. Kẹ́ni náà wọlé.
Ẹ̀yà àlejò lálẹ́ wọlé báyìí. Ẹgbẹ́ báwo ni?
Wálé.
Ṣé wọ́n pa? Ọjọ́ mẹ́ta ṣe kọ́. Ṣé àlàáfíà ló wà?
Adúpẹ́ fọlọ́.
Ọ̀gá ẹ̀dá rẹ̀.
Lọ́wọ́ di tírátíra.
Àtijọ́ àti mo ní káàkiri káàkiri àbí àṣà àbí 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 ìyá ìgbọ́.
Ọlọ́run jẹ́ kó dáa. Ó wà ó wà. Nígbà ìjọba ń gbé.
Kò ṣe.
Tolú! Tolú lọ pẹ́.
Irọ́ ni o.
Wálé.
Báwo ni?
Ìgbà wo ló wọ̀lú?
Bí ṣe ń bọ̀ ní mo tiẹ̀ tí ìyá mi kò kọ́ rárá rárá, mo jáde pé kí wọ́n á rí ẹ ṣá.
Jókòó jókòó. Ó ṣe yẹ ṣá o. Kò lè lọ bẹ́ẹ̀ látijọ́ yóò tiẹ̀ bójú ẹ̀ ó tiẹ̀ ní kò pè mí wò.
Ọjọ́ kẹta tí mo kúrò nílẹ̀ tí mo débi tí mo ń lọ, ṣùgbọ́n káàkiri káàkiri ìgbèríko ló máa ń lọ ra àwọn ọjà wa nǹkan kan. Bá a ṣe lọ kó sọ́wọ́ àwọn adigunjalè nìyẹn. Ọ̀rọ̀ tó mo sọ yìí ṣe kékeré. Gbogbo àwọn tájọ wà nínú ọkọ̀ náà gba gbogbo báàgì wọn, owó oríṣiríṣi títí mọ́ tèmi gan àtẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ohun tí ò jẹ́ kí n ráyè pé rárá nìyẹn.
Ṣé wọ́n ṣe é léṣe ṣá?
Irọ́ àwọn kankan ṣe mí, wọn ò fọwọ́ kẹ́ni kankan.
Ìpìlẹ̀. Wálé, gbogbo èèyàn ló ń bi mí, Wálé ńkọ́, Wálé ńkọ́. À kò wá yẹ kó jẹ́wọ́ lóòní sí níbi ètò.
Mo ráwọn àpẹẹrẹ pé wọ́n ṣènáwó, ṣùgbọ́n mi mọ ọ̀gá o, ètò mọ́ mi mọ̀ ẹ́. Táwa ni olórí ọkùnrin náà?
Mo ò lérò pé ó bá pàdé rí. Òun lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ mí látìgbà tí ìyá ti bí mi. Ìgbà tó dẹ̀ jọmọ tá a bí dáadáa ni tó tún ti léere wá. Mo wò pé ká ṣe ní kókó kan, òun ló lè ń wúre. Kúnlé Alímì lórúkọ ẹ̀, iṣẹ́ dókítà òyìnbó ló ń ṣe.
Kúnlé Alímì.
Wálé, ò ní kí mi kú oríire.
Ọ̀dà má bínú, ẹ kú oríire o. Ọlọ́run fi oore sí i.
Àmín. Ẹ mò ń bọ̀ Wálé, jẹ́ ń lọ bẹ́ẹ̀ wá nǹkan tó máa jẹ. Kì í ṣe ẹ lálejò.
Wálé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má bínú. Ṣé gbogbo ẹ̀ pátápátá ló yé mi? Àmọ́ mo fẹ́ bẹ̀ gbogbo nǹkan tí Tolúlọpẹ́ ò bá ṣe fún mi, mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dáríjì. Ṣé rí ọ̀rọ̀ àwa obìnrin? Ẹni tá a bá rí, tá à ń bá sọ̀rọ̀, tá à ń bá dámọ̀ràn, àwọn la máa ń nífẹ̀ẹ́. Òun náà rò pé bẹ́ẹ̀ ṣe lọ yẹn, ẹ ti pẹ́ jù ni. Ó dẹ̀ wá fi ṣe pé tá a bá pẹ́ lórí ìgbọ̀nsẹ̀, èṣìkéṣì á bá níbẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kẹ́mi, ọ̀rọ̀ yìí mi ṣùgbọ́n Tolú ó ga ọ́.
Ti ṣe é. Iṣẹ́ wo ni mo ṣe é tó ń torí ẹ̀rọ ronú tó ń pòṣe?
Má bínú Tolúlọpẹ́. Èmi rò pé gbogbo òṣìṣẹ́ mi ló wá sí mi sí ẹ. Ó yẹ kó ti yẹ. Tí ẹ̀kan bá dá ifá fún mi pé ìrìn àjò tí mo lọ yìí pé kí n tó lè wá ti fẹ́ ẹlòmíràn, màá ní kó ń tàn gba fáìlì mi. Mo nígbàgbọ́ pé tí bá lọ ọdún 2 pàápàá níbi tí mo lọ, wọ́n á sì dúró dè mí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo gbúròó pé ó tó lọ.
Wálé, Wálé, aṣọ onírú nǹkan báyìí lọ́kàn sí mi, mi ò dẹ̀ lanu sọ̀rọ̀. Ah! Báwo ni ò bá ṣe dùn tó kémi àti ẹ fẹ́ra wa? Iṣu ẹ tó kọ̀ tí ò wálé, ó dùn ẹ̀ yán ni. Àgbàdo ẹ tó kọ̀ tí ò wálé, ó dùn ẹ̀ lẹ́kọ̀ọ́. Ah! Àìlè lanu sọ̀rọ̀ ẹ, ó jẹ́ kó pàdánù mi. Ìgbọ́rọ̀ Wálé, mi ò dẹ́nu ìfẹ́ kan torí lọ pé kò fẹ́fẹ́. Ẹ sọ̀rọ̀, ṣé wọn náà rí báyìí? Nínú àwọn méjèèjì ta ló jẹ̀bi?
Àǹtí mi, má bínú. Ọ̀nkú Wálé, tó bá jẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe rí gẹ́lẹ́ ní Tolúlọpẹ́ ṣe sọ yìí, ẹ̀yin gangan lẹ jẹ̀bi. Ẹ̀yin lẹ fi ọwọ́ ara yín gbé oúnjẹ alẹ́ yín fún lóògùn jẹ. Àìlèsọ̀rọ̀ yín ló jẹ́ kẹ́ pàdánù ẹ̀.
Bẹ́ẹ̀ni rẹ̀ ìdí nìyẹn sà tí mo fi sọ wípé àwọn ọmọ mi Tolúlọpẹ́ mọ̀ pé kò sí nǹkan kan láàrin mi àti Tolúlọpẹ́. Kò sí nǹkan kan láàrin wa. Kò sí nǹkan kan láàrin wa. Lóòótọ́ mo nífẹ̀ẹ́ Tolúlọpẹ́ débi tí èèyàn nífẹ̀ẹ́ obìnrin dé. Ṣùgbọ́n kò tí ẹnu mi jáde sọ fún pé mo fẹ́ fẹ́. Ẹbí kan ṣo tí mo jẹ́ fúnra mi nìyẹn. Kò tẹ́nu mi jáde o. Ìgbà tí mo máa fi ìrìn àjò tí mo lọ tí mo máa padà dé, Tolúlọpẹ́ ti ṣètò mọ̀ mímọ́ pẹ̀lẹ́ lómi. Ẹjọ́ ọ̀bà, ṣé kí n wá sọ fún Tolúlọpẹ́ pé kó kọ̀ ẹni tó ń fẹ́ sílẹ̀ kó wá fẹ́ mi ni, àbí báwo ni kí n ṣe ṣe? Mo gbà gẹ́gẹ́ bí kádàrá tèmi, ẹ̀ ń bá tèmi lọ. Ẹ tún àwọn bọ́lá òun ṣe wá ṣe gbogbo nǹkan ẹ̀. Nígbà tí màá tún wá padà wá pàdé olólùfẹ́ tọ́lọ́run yàn fún mi, mo pàdé Olúbùnmi láì mọ̀ pé nílé kan ṣe òun náà ni wọ́n ti bí. Àjọṣe bí tọ́nà fi ọwọ́ sí mi o.
Wálé, ọmọ ṣeun, ọ̀rọ̀ rẹ ò mọ̀ ní dojúrú.
Àṣẹ bàbá.
Ẹ dákun Tolúlọpẹ́, gbogbo ohun tí Wálé tó sọ kalẹ̀ yìí, èwo ló tà sí ńbẹ̀ tó yàtọ̀ sí òótọ́?
Kò sí sà.
Kọ̀ọ̀kan nù fẹ́ sí ọ rí.
Ó ti sà.
Ìyá Àtolú lọpẹ́, ìyá Àtolú, ìkà ìkà èèyàn ni ọ́, ìkà ni ọ́. Tí wọ́n bá ní ẹ lọ pé Rúsídà ọ̀hún wá, ìwọ ọ̀hún rèé. Ó mà ṣe o. Bí ìbàjẹ́ bó ti jẹ́ ni n bá pè ọ́ síta kí n ku eérú lé ọ lórí lóde, kí gbogbo ayé ọ sápẹ́ lé ọ lórí ni. Nírú èyí tó ṣe yìí. Ẹ̀wá ẹ̀kún n ò mọ nǹkan kan, mo sì wà nínú ilé yìí, wà ń dá lọ́tún lósì, òun dá òun dá òun gbé. Ọmọ mi jẹ̀bi lọ́dọ̀ ọmọ ọlọ́mọ láyé fáwọn. Káàbùrú ẹ̀ fọkọ́ lẹ̀ fún ẹ̀gbọ́n rẹ̀. Ṣé n tó fi sọ fún ìyá ilé yìí náà? Gbogbo ohun tí ìyá ọmọ yìí, ìyá àbùnmi yìí tó ṣe fún ọ, ṣé n tó fi sọ rèé? Bí ọ̀bá jẹ́ pé kò dáa ni màtáṣírí rẹ láàrin àwọn ọmọ yìí, kí n jẹ́ ká mọ̀ pé ikú tiẹ̀ nìyá rẹ̀ gbà kú. Ṣé òun náà lọ tún bẹ̀rẹ̀ sí i? Ẹ ń lọ bẹ́ẹ̀ ni, wòó wòó, ń bọ́ ọ lọ, ń bọ́ ọ lọ, ìpàkọ́ òdodo adìyẹ tó ṣu tí ọ̀tọ̀ ní eré ń lọ lára rẹ̀. Tolúlọpẹ́ wá tí Bùnmi tó bá fi Wálé lẹ̀ fún ọ, ọ̀bá mọ̀ fẹ́ gbé.
Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Màámi ò bùn mi gbọ́ tẹ́lẹ̀.
Kò bọ́ ọ sọ rárá.
Ó ti sà, àbúrò mi ni Bùnmi. Mi ò lè ní kó fi Wálé sílẹ̀ fún mi kí n fẹ́. Rárá sà.
Ọlọ́run wà pẹ̀lú rẹ, jókòó.
Ẹ ṣé sà.
O ò ní kúnlẹ̀ lójọ́ mọ́ láyé rẹ. Wo lójú ayé mi báyìí, ó ṣègbéyàwó tiẹ̀ náà nínú ilé yìí tá a ṣègbéyàwó fún ọ. Ṣé ẹ rí ẹ̀yin ọmọ yìí ni wọ́n bẹ̀rù? Ṣé ẹ rí lójú ayé mi ni kẹ́ ẹ ti máa tẹ́yìn mi ṣe lọ? Ẹ ṣera yín lóṣùṣù ẹwọ̀, ẹ mọ̀ sọra yín dọmọ àwùsá tí ìyá ìfẹ́ sọ yín dà yìí. Ọmọ àwùsá wọ́n jọ ń gbélé ni, àmọ́ wọn ò fojú kanra wọn. Ẹ̀yin ò ní í ṣe bẹ́ẹ̀. Lójú ayé mi àti nígbà tí mo bá lọ tán, ẹ dira yín mú lóṣùṣù ọwọ̀. Wálé, wọ́n bínú, ò ní fàsìkò ṣòfò. Ìdílé ẹ gbọ́mọ̀ ọ̀yá mi káì bá àwọn ẹgbẹ́ di ọkùnrin mẹ́ta. Wo Wálé ń gbà, mo fi lé ọ lọ́wọ́ lónìí tọkàntọkàn tí gbogbo ẹ̀mí mi. Ṣé orí alálẹ̀ yìí yóò jẹ́ kẹ́ ẹ lura yín gbé? Ọrùn kú ọlàparò kú sí, ẹ lura yín gbé ni. Ọwọ́ àdàpọ̀ ó sì kinní kan fún mi. Tètè bá ń ké sáwọn òbí rẹ kí gbogbo ẹbí yín yọjú sí mi. Ká lùlù ládùúgbò yìí, ká kọrin. Ká ọmọ mú lọ, kọ́ ọmọ wo ń jójójó ń jọ ìgbéyàwó tiẹ̀ náà. Ọjọ́ tiẹ̀ náà dé tán.
Ẹnì kejì ẹni, òun lẹ́ni àkọ́kọ́. Má fún wa ní wàhálà ra, má fọmọ wa wàhálà wa, gbogbo kìràkìtà wà lórí ọmọ, ká má pasán lórí ọmọ. Orí jẹ́ àjèrè ọmọ. Ìwọ lẹni àkọ́kọ́, ẹni àyànmọ́ ni, tí ó bá ní gbé dalẹ̀, tí ó jẹ́ ẹnì kejì ẹni, òun lẹ́ni àkọ́kọ́. Òkòtò ìfẹ́ ń jó ràìnràìn lógún ọdún, bíná ìfẹ́ ń jó búlábúlá lọ́gbọ̀n oṣù, bẹ́lẹ́dà ò bá pani kò látọ̀run, ẹni a nífẹ̀ẹ́ sí ó lè má jẹ́ ní àkọ́kọ́ lórí ọkàn ẹni. Ìwọ lẹni àkọ́kọ́, ẹni àyànmọ́ ni, tí ó bá ní gbé dalẹ̀, tí ó jẹ́ ẹnì kejì ẹni, òun lẹ́ni àkọ́kọ́. Àdámọ́ ẹni kò lè yá ni, àkọsílẹ̀ ẹni kò lè ta sí gbogbo ìrìn àjò ẹ̀dá láyé, ẹni orí bá dání mọ́ni ta ó jọ wá pọ̀ títí, ṣóhun lẹ́ni àkọ́kọ́. Ìwọ lẹni àkọ́kọ́, ẹni àyànmọ́ ni, tí ó bá ní gbé dalẹ̀, tí ó jẹ́.